Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o.
Bí ìfà bí ìfà lápẹ́ dùnmọ́yè sí bẹ́ẹ̀ sì ọba bá já wọn ní ẹwà bọ́yá dé lọ. Àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tíkọ́tíkọ́. Ọ̀rọ̀ àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àbójútó. My dear brothers and sisters, bàbá ní akọ aṣọ tí wèrè lọ́rùn yóò lu aṣọ òun gbó yóò sọ gbogbo aṣọ dàkísà. Ìgbọ̀nsẹ̀ kínkín ní etí àwo gbẹ̀gìrì ẹ̀wọ̀ ẹja nù kò ká máa jẹun lọ. Bójú bá kú níbi ọkàn ńkọ́. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo kí gbogbo ọ̀jọ̀gbọ́n káàkiri dédé àkókò yìí ní gbogbo ilékílé ilẹ̀ kílẹ̀ nbí tá fẹ́fẹ́ kínní ń fẹ́ dé nbí tẹ́ ti láǹfààní àti tó máa rí mi wò mí jákèjádò àgbáńlá ayé. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá gbogbo wa, àrí ìró àlá, ọba tó mi gbogbo ilé ayé, ọba kan ṣoṣo tó dá wa dà wálé ayé, ọba tí ń kẹ́ wa, tí ń gẹ̀ wá, tí ń pa wá mọ́ lójoojúmọ́. Ògo ni fún Ọlọ́run àìrí, because kálá mọ ibi tọ́lọ́run ọba mi wà ní àbá ti gbìyànjú rẹ̀ bẹ̀. Ẹlòmíì bá ti ní i lọ́kàn láti yí àga mọ́ ìdí Ọlọ́run ọba mi. Ọba pàjùbà bí Ọlọ́run ọba ò sí, ọba tọ́pa rẹ̀ lájùbà títí tí. Ògo fún Ọlọ́run ọba ìrè. Kennedy tí mo fi béèrè àwọn ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, olóye nìkan ló lè yé. Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nìkan wọ́n lè mọ̀ díẹ̀ ni wọ́n lè mọ̀ túmọ̀ rẹ̀. Lóòótọ́ là ń fẹ́ Yorùbá Nation. Àyàngbẹ́ ajádùn kínní kan láàmú jẹ kájọ́ tó gbẹ. Mo fẹ́ sọ fún wọn tó o máa ń sọ wípé ẹ wọ́n yan Yorùbá jẹ, wọ́n ń gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa, wọ́n fẹ̀tọ́ wa dù wá. Tẹ etí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Kò sí ẹ̀yà, kò sí ẹni tí ń yànràn Yorùbá jẹ, kò sí ẹni kankan tí ń fi ẹ̀tọ́ ẹnì kankan du ẹnìkan. Àwọn èèyàn rẹ, àwọn ọmọ ìyá rẹ ni ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ wọn, ìwọ ló sì béèrè ẹ̀ lọ́wọ́ wọn. Now, gbogbo wa ń sọ̀rọ̀ nípa restructuring láti ẹjọ́ yìí. Àwọn Afẹ́nifẹ́re ti kékeré, wọ́n ti yányányán ìgbà tí wọ́n dá láṣejù, wọ́n sinmi ẹnu. Àwọn àgbà Ìgbò elders, àwọn àgbà nínú àwọn Haúsá, wọ́n ti gbé pò yí ẹnu. Àwọn ti Middle Belt, South South, Niger Delta, wọ́n ti sọ̀rọ̀ nípa Ìsẹ́yìn. Ẹ jẹ́ ká restructure Nàìjíríà. Kí ni tá ń pè ní restructuring? Ìjọ jókòó papọ̀, ìjọ sọ àsọyépọ̀, ìjọ dùnádùrà bó o láti ṣe tí yóò fi pé gbogbo wa, tí ọ̀tún òfin ní fì ju òsì lọ, tí yóò fi wà lórí ìgbéléwọ̀n, tí ẹ̀yà kan òfin ní jẹ gàba lórí ẹ̀yà kejì, táǹfààní ò fi jẹ́ tẹrú tọmọ, tí ń tọ́tọ́ sí tó wà nílìkì tí ó fi tọ́ sí wọn gbàǹjà, tí ń tọ́tọ́ sí lágbájá yóò fi kankan tàmẹ̀dùn. Ìdí nìyí tá a fi ń pariwo restructuring. Now, ètò ìṣèjọba táwọn baba ńlá baba wa fi bẹ̀rẹ̀ Nàìjíríà ńgbà tí wọ́n gba òmìnira àti kí wọ́n tó gba òmìnira.
Láti bíi 1953, 54, 55, 56 sí 59 ní a ti ń ṣèjọba àwa ara wa. Lóòótọ́ la àti ìgbà òmìnira tán outrightly lọ́wọ́ àwọn Bìrìtìkó, ṣùgbọ́n a ti ń ṣèjọba wa fúnra wa. Wọ́n ti pín orílẹ̀-èdè Nàìjíríà sí ẹlẹ́kùnjẹkùn, àti ní Western Region, àti ní Eastern Region, àti ní Northern Region, àti Midwest láyé ìgbà yẹn. Now, láyé ìgbà yẹn, autonomy ń bẹ fún region kọ̀ọ̀kan láti develop region ẹ̀, láti generate owó internally, láti lówó tí wọ́n generate fún ìwúlò tiwọn nìkan, unlike today tó jẹ́ pé owó tá à ń pa ní east là ń ná fún north, là ń ná fún south. Owó tá à ń pa ní south là ń pín lọ east, là ń pín lọ north. Lélẹ́yìí tó fa àkùdé bá ìdàgbàsókè gbogbo wa, tá a fi ń ké mọ̀mọ́ rárá nínú ilé, tá a fi ń pariwo ebi lójoojúmọ́, tá a fi ń lálàsí nínú ìṣẹ́ àtòsí, tá a fi ń mọ̀ọ́kùn nínú ìyà, tó fi jẹ́ wípé ìṣẹ́ ti mọ́kọ, ó ti máya, ó ti wá ran mọ́, tá a fi kó nínú fìkanràn kan òsì àtìpọ́njú, tí ètò ẹ̀kọ́ wa fi dẹnu kọlẹ̀, tí gbogbo nǹkan fi dojúrú bí ẹsẹ̀ télọ̀, tí ètò ọrọ̀ ajé wa fi doríkodò, tá a fi mọ̀ náà rìn mọ́, tá a fi ń ra lítà epo kan ní ₦350 lónìí, ₦400 lónìí. Mo ti ẹ̀rẹ́ nìkan, ó lòun ra black market lónìí náà ₦800. Gbà tí ò repo, èmi gan fẹ́ yálé epo, èrò tí mo rí ń bẹ̀ wọ́n ju 300, wọ́n ju 300 lọ. Meanwhile, kò síná. Òjò àrọ̀rọ̀ dátọ̀rọ̀ lánàá ọba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ládùúgbò wa nìkan, òpó iná bíi mẹ́rin ló wó lulẹ̀, ìkan ti ẹ̀sẹ̀ sí méjì. Á ti wá ṣèyí sí Olódùmarè. Á kàn mọ́ pariwo lábẹ́ ilé náà ni. Bá a bá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, kí ni ìgbésẹ̀ tó yẹ kó o gbé? O ní láti hold chairman local government accountable. O ní láti hold local governor state accountable, House of Rep member, ẹni tó ń lọ sí state assembly, ẹni tí ń lọ sí national assembly, gbogbo àwọn tó kù lẹ́kùn rẹ, ẹ̀tọ́ rẹ béèrè lọ́wọ́ wọn. Now, ibi tí kinní ọ̀hún ti wá ṣe sí òun náà ni wípé ẹ̀tọ́ wa ò béèrè nǹkan púpọ̀ lọ́wọ́ local government, èèyàn ìjọba ìbílẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba ìbílẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìjọba tó súnmọ́ aráàlú jù, ìjọba tó súnmọ́ grassroots, tó lè mú ìdàgbàsókè bá ìjọba ìbílẹ̀ rẹ̀, because òun lọ́mọ nǹkan tí ń jẹ àwọn èèyàn lú ẹ̀ níyà. Kò rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Láyé àtijọ́, local government a máa ṣe gutter, local government a máa la títì, local government a máa maintain títì, local government a máa ṣe iná ojú òpópónà, local government a máa ṣe afárá, local government a máa ṣe omi ẹ̀rọ káàkiri ìjọba ìbílẹ̀ wọn. Ṣùgbọ́n lónìí, local government wọ̀ yàtọ̀ sí itẹ́ òkú, kò yàtọ̀ sí burial ground. Àwọn èèyàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n jókòó síbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣiṣẹ́ oṣù, ṣùgbọ́n iṣẹ́ ọ̀kárí. Majority wọn ò rí nǹkan kan ṣe, ṣùgbọ́n wọn ò ní nǹkan kan míì tí wọ́n fẹ́ ṣe ju láti jókòó sí local government lọ. Now, èmi àti ẹ̀ kàn máa jókòó, á kàn máa pariwo tí ò nídìí. Mo láǹfààní àti sọ fún ọ pé láti ẹ̀yìn sẹ́yìn lèmi Àkàndá ti ń pariwo, àwọn olóṣèlú wọ̀nyí, ẹ jẹ́ ká negotiate pẹ̀lú wọn earlier, ẹ jẹ́ á sọ ohun tá a fẹ́ fún wọn kó tó di pé gbogbo nǹkan máa di wọ́lùkọlù báyìí. But still, ẹ̀yin èèyàn mi ò láǹfààní láti tẹ́tí láti gbọ́ òun alóore. But mo láǹfààní àti sọ fún gbogbo wa pé whether we like it or not, a tún máa waste another 4 years bóyá kórìí wa ó tó pé, because àwọn tá a fẹ́ dìbò fún yìí, a béèrè lọ́wọ́ wọn ní tá a fẹ́ kí wọ́n tó lọ. Òrùn tó sì kù lókè yìí, ọ̀tá sọ́gbẹ́ wọ́n nídìí ìbò wa báyìí. Ẹ̀tọ́ wa béèrè ní tá a fẹ́ lọ́wọ́ wọn. Bó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ kórílẹ̀-èdè yìí ó dáa, mọ́ sì mí gbọ́ o, mo wí lẹ́ẹ̀kan pé lóòótọ́ la fẹ́ Yorùbá Nation, àyàngbẹ ajádùn kí là á jẹ kájọ tó gbẹ.
Kí Yorùbá Nation ó tó dé, kí Biafra ó tó dé, dandan ni ká kọ́kọ́ participate nínú ìjọba tí ń bẹ lóde. Anybody tó bá sọ fún ọ ń gbẹ òun rí Biafra kan outside Nigeria, ó ń tàn ó ní o. Òun rí Yorùbá Nation kan outside Nigeria, ó ń tàn ó ní. Ẹlẹ́tàn ní, má listen sí, because reality ó yàtọ̀ sí superstition, ó yàtọ̀ sí fiction. Ntaari ó yàtọ̀ sí èròǹgbà àti àlá tí ò tí ì wá sí ìmúṣẹ, tá a kàn fi ọkàn dá pé yóò rí báyìí, ó yẹ kó lè rí báyìí, tá a bá ṣe báyìí, ó tiẹ̀ máa rí. Ká tiẹ̀ sọ pé ó rí báyìí, ká tiẹ̀ sọ pé kò wá rí báyìí. Èèyàn ń ta tẹ́tẹ́ ọkàn ni, tẹ́tẹ́ lè jẹ́. Ó dàbí òkìtì ọ̀bọ mẹ́ta lòkìtì ọ̀bọ: àtàtú, àtàdúróṣege, àtàfẹ̀yìnbẹ́lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni business ṣe rí. Èèyàn máa ṣòwò ńgbà míì tí ó jèrè, èèyàn máa ṣòwò ńgbà míì tí ó pìrẹ́jú ojú owó, kò ní jèrè, kò ní pàdánù. Èèyàn sì máa ṣòwò ńgbà míì tí yó pàdánù. Now, àwọn National Assembly, wọ́n wá send bill sí ààrẹ Muhammadu Buhari, 35 bills. Lára àwọn bill ọ̀hún, òun náà ni wípé ẹ jẹ́ ká yọ̀ǹda autonomy padà fún local government. Could you believe, àwọn gómìnà ìjọba ìpínlẹ̀ yín, wọ́n reject ẹ̀ outrightly. Kí nìdí tí state government ò fi jẹ́ kí local government ó function? Kí làwọn iṣẹ́ state government? Kí ni iṣẹ́ local government? Kí làwọn iṣẹ́ ti federal government? Gbogbo wa la ti mọ ojúṣe federal government àti ti state government. Local government tá à ń béèrè autonomy fún náà lọ́kàn àwa lónìí la fẹ́ discuss lé lórí, because láìsí local government, ẹsẹ̀ kúkú ò lè develop láéláé. And again, tí Nàìjíríà bá ti mọ̀ wípé local government ò ní function mọ́, kí wọ́n scrap ẹ̀, ká mọ̀ wípé government ìjọba méjì péré la ní, because ọ̀tán bá máa sọ̀rọ̀ nípa government, wọ́n ní a ní three arms of government. That is, we have the executives, then we have the judiciary, and we have the legislature arms of government. Now, executive ń ṣiṣẹ́ tiẹ̀, judiciary ń ṣe tiẹ̀, legislation ńkọ́? Wọ́n la ní three part of government: a ní federal, a ní state, a ní local government. Federal ń ṣiṣẹ́ tiẹ̀, state ń ṣe tiẹ̀, state tún wá ṣiṣẹ́ ti local government. State wá kó local government ní papámọ́ra, wọ́n sọ wọ́n di handicap, wọ́n sọ wọ́n di aláìlèṣe nǹkan kan mọ́. Now, lára àkóbá tí kìíní fà ó ní pé kò sí dàgbàsókè ní local government mọ́. Why? Ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìbílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ state ni ò kí ń dìbò local government. Majority wọn kàn yan caretaker ni. And let me tell you this, yíyan caretaker kò lè jẹ́ kí ìlú ó dàgbàsókè. Tán bá yànyàn ní caretaker, bí ìgbà tí wọ́n kàn bá ọ wá ṣe ọ́fíìsì ni, ìwọ jókòó ń bẹ̀ yẹn, iṣẹ́ tá a bá ti rán ọ ni ọmọ jẹ́. Gẹ́gẹ́ bí caretaker, mo ti ẹ̀ gbọ́ pé wọ́n ṣòfin kan gbà kan pé owó tí the least tí wọ́n lè release fún local government caretaker nígbà yẹn is ₦500,000. Kí ni ₦500,000 ṣe nísìnyí? Mo rántí dáadáa láyé ìgbà kan níṣẹ́ tá a padà sí democracy yìí láti 1999 wá sí 2003, 2007, during the tenure Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, local government mi, there was a time, because then mo fi mo díẹ̀ náà mo súnmọ́ ìjọba ìbílẹ̀ mi, there was a time tí wọ́n fún wọn ní ₦67 million. Láyé ìgbà yẹn, wọ́n máa ń da títì, wọ́n máa ń ṣe gutter, wọ́n máa ń ṣe many things. A máa sọ factors tó affect wọn àti nǹkan táwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n rí parọ́ mọ́. Lóòótọ́, àwọn ìjọba ìpínlẹ̀ tó dàrú, òun náà ni ìjọba ní láyé ìjọba APC. Sorry o, kò túmọ̀ sí pé APC ò lè ṣe dáadáa mọ́, ṣùgbọ́n reality ni tá a fẹ́ sọ. Nígbà tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari débẹ̀, òun ló dàbẹ̀ ni pé kìnìún yẹn fọ́ lójú sí i, because ìgbà yẹn làwọn gómìnà wa kọtí ikún sí local government autonomy. During the time of Olúṣẹ́gun Ọbásanjọ́, gbogbo local government ló ní autonomy.
Wọ́n ń gba owó wọn directly from the federal, from the center. Wọ́n ń ná fúnra lára wọn. Lóòótọ́ ni àbùkù ń bẹ lára tiwọn náà bí owó pàǹdà. Ẹ jẹ́ á kọ́kọ́ sọ ojúṣe local government, ká sọ àǹfààní wọn, ká wá tó sọ challenges tí wọ́n ń kojú. Kí làwọn nǹkan tí ń kojú ìjọba ìbílẹ̀? Ipa wo níjọba ìpínlẹ̀ kó? And again, why tí àwọn ìjọba ìpínlẹ̀ wa tí wọ́n fi reject local government autonomy? And again, kí ló dé tí ìwọ panu mọ́, tèmi panu mọ́? Ìwọ ń ságun, èmi ń ságun, ta ló fẹ́ jagun ọ̀hún lájàyè? Nígbà tó yẹ ká pariwo, tá a dákẹ́ mọ́lé, tá a dẹ̀ ń retí pé yóò da, my dear brother and sisters, kò lè kò sí nǹkan kan tó fẹ́ da o. Àfàìmọ̀ ká má tó lu another 4 years bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àná ni mo rí news yẹn ń pé breaking news ni lánàá that states reject local government autonomy. Normally, n tí àwọn aṣíwájú wa sọ fún wa òun ni wípé federalism system of government òun là ń practice ní Nàìjíríà. Èmi àtẹ̀yìn mọ̀ wípé unitary system là ń lò lọ́wọ́ báyìí, eléyìí tí àwọn ológun fi lẹ̀ bọ́n ṣe dojú constitution dé, ìyẹn là ń bá jagun lọ́wọ́. Because as far as I'm concerned, tí wọ́n bá fẹ́ pín owó ní central, àsìn wọ́n fẹ́ disburse allocation, wọ́n máa pín ti federal lọ́tọ̀, wọ́n á pín ti state lọ́tọ̀, wọ́n á pín ti local government lọ́tọ̀. Ìgbà táwọn state bá gbowó tiwọn, wọ́n á tún wá gba ti local government. Do you know pé gbogbo àwọn state yìí ni wọ́n ní joint account pẹ̀lú àwọn local government tó wà ní state wọn? Àwọn state dẹ̀ ló ń run account yìí. Agbára local government ò tó nǹkan kan, ṣùgbọ́n torí àwọn nǹkan tí wọ́n máa fẹ́ ṣe tó máa jẹ́ orúkọ local government ni wọ́n fi ṣe ni làwọn náà ṣe involve local government sí. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa state máa ṣe nǹkan, wọ́n máa ṣe many things láì ní ní mímọ̀ sí local government nínú. And do you know, gbogbo anybody tí wọ́n bá fi síjọba ìbílẹ̀, bóyá wọ́n dìbò yàn wọ́n àbí wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí caretaker, every one of them máa wà loyal sí state governor. Àkọ́kọ́, bóyá kí wọ́n lè rójú rere gómìnà wọn. Ẹlẹ́ẹ̀kejì, bí wọ́n bá padà wá lẹ́ẹ̀kejì, kí wọ́n má bàa ní problem. Ẹlẹ́ẹ̀kẹta, kí wọ́n lè rí ẹ̀tọ́ wọn gbà lọ́dọ̀ ìjọba. With that, wọn ò ní láǹfààní láti takoru gómìnà bẹ́ẹ̀. With that, wọn ò ní láǹfààní láti béèrè ntọ́jẹ́ ẹ̀tọ́ mọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìjọba ìbílẹ̀ ti wá bàjẹ́ kọjá àfẹnusọ, because ìwọ̀nba ní nǹkan tí ìjọba ìpínlẹ̀ tí wọ́n lè ṣe. Now, tá a bá sọ̀rọ̀ nípa ojúṣe ìjọba ìbílẹ̀, mo wí lẹ́ẹ̀kan, mo ní ìjọba ìbílẹ̀ a máa ṣe títì. Yes, wọ́n máa ń ṣe títì àwọn street, wọ́n máa ń la gutter tí wọ́n máa tó block sínú ẹ̀, wọ́n máa ń ṣe kòtò ìdómínà, wọ́n máa ń dí títì tó bàjẹ́, wọ́n máa ń grade títì àwọn tó lọ sí ọ̀nà abúlé kó nǹkan kan. And again, ìjọba ìbílẹ̀ a máa ṣe street light láyé ìgbà yẹn and many other things. Now, ṣùgbọ́n láyé ìsìn, gbogbo ìjọba ìbílẹ̀ ló ti wà handicap. Wọn ò ní agbára láti ṣe nǹkan on their own. Now, kí ló bí program yìí? Ó ní wípé the earlier the better. Tá a bá tètè bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ àwọn ìjọba wa kí wọ́n yọ̀ǹda autonomy fún ìjọba ìbílẹ̀ padà. Bí wọn ò bá yọ̀ǹda autonomy fún ìjọba ìbílẹ̀, that means wọn ò lè ever gba restructuring láàyè, because àwọn náà ti jẹ́ ká mọ̀ wípé àwọn jẹ gàba, ìjọba ìpínlẹ̀ jẹ gàba lórí ìjọba ìbílẹ̀. Kí wọ́n tú èékánná kúrò lọ́rùn wọn, kí wọ́n jẹ́ kán perform, kí wọ́n wá gbé wọn sórí ìwọ̀n, then kí wọ́n máa ṣe òfin tótó, kí wọ́n máa ṣe àyẹ̀wò wọn lóòrèkóòrè. Èèlò la kó fún yín? Èlò lẹ lò ń bẹ̀? Kí ni tẹ́ ẹ fi ṣe? Kí wọ́n máa monitor wọn, because àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìjọba ìbílẹ̀ yìí tẹ́lẹ̀, Tẹ̀yìn ọ̀bá ní parọ́, ó ní ìkówójẹ. Bó bá ti dé local government gbram, well, ńgbà tíjọba Arẹ́gbẹ́ṣọlá kọ́kọ́ dé ńgbà yẹn, owó tó wá sí local government, wọ́n kọ́kọ́ ń gé sí méjì ni. Wọ́n á fún local government ní ìdá kan, state government ó mú ìdá kan. Later ni wọ́n wá rí i pé àǹdọ̀lá làwọn owó yìí o, kò ní ìdí káwọn ó fún local government gan mọ́. Ló di pé àwọn gómìnà di pàǹpá láàrin ara wọn, wọ́n gba autonomy kúrò lọ́wọ́ local government. Wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń kówó jẹ, wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń sowó ìlú mọ̀kùmọ̀kù. Tí èèyàn bá fẹ̀sùn kàn yàn, òfin ń bẹ láti gbé èèyàn, láti wà accountability. Òfin wà, ọ̀nà wà láti mú wọn. Ok, owó tẹ́ ẹ ná, ńbò lẹ́ ná sí? Ẹjẹ́ àwò ó. Iṣẹ́ àkànṣe èwo lẹ ṣe? Èló lẹ ṣe? Ẹjẹ́ àmọ́ èèlò lẹ náà kú ibẹ̀lẹ̀ divert owó lọ. So far tí state government ò ti wà accountable, local government náà ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò sáré ni wọ́n fi ṣe. Lára iṣẹ́ tí wọ́n gbélé àwọn local government lọ́wọ́, òun náà ni ṣíṣe ìdásílẹ̀ ọjà àti àwọn ibùdókọ̀ káàkiri. Now, lára dídá ọjà sílẹ̀ àti níní motor park, dídá ibùdókọ̀ sílẹ̀, do you know àwọn local government máa ń generate owó internally from there? Because wọ́n á ní ìwé tí wọ́n fún wọn lọ́jà tí wọ́n ń já every market days. Wọ́n máa já, wọ́n máa pa owó sápò local government. Bákan náà, ó ní pé ibùdókọ̀ ìjọba ìbílẹ̀ máa ń ní ìwé tí wọ́n ń já ń bẹ̀, wọ́n máa ń lówó tán gbà ń bẹ̀ lójoojúmọ́. Ìjọba ìbílẹ̀ á máa lówó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọlọ́kadà lójoojúmọ́. Ọ̀nà láti generate owó wọlé sí àpò ìjọba ni. Now, láti ìgbà tí ò ti wá sí autonomy fúnjọba ìbílẹ̀ mọ́, do you know, kò sí pé à ń generate owó wọlé. Gbogbo àwọn tax collectors ní local government, gbogbo wọn ti wà idle kalẹ̀, wọ́n jókòó ka local government ni, wọn ò jáde, because every party tó wà lórí àlééfà kò fẹ́ kọjú ìjà sí ọmọ ẹgbẹ́ wọn tí ń bẹ́ ń ta àti gba owó orí káàkiri. Ó di ẹtíkẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wà nínú ohun tó ń fa ìfàsẹ́yìn bá wa lórílẹ̀‐èdè yìí. Gbogbo ẹ̀kọ́ ni Buhari dálẹ̀, gbogbo ẹ̀kọ́ lọ́tọwọ́ Tinubu wá, gbogbo ẹ̀kọ́ ni problem Àtíkù, problem tiẹ̀, problem tèmi, problem tẹ̀yin, problem tàwa, ó pẹ̀lú tí ń borílẹ̀‐èdè yìí jẹ́. Bí orílẹ̀‐èdè yìí ọba wa ṣe é gbé fún wa, ọjọ́ wà lọ́wọ́ gbogbo wa, ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ẹ, kí sọ́wọ́ Yorùbá Nation lọ́wà. Orílẹ̀‐èdè yìí ti dáa rí, ìyẹn fún alápẹ̀rẹ̀ pé ó lè padà dáa tá a bá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, tá a ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. Another thing, lára iṣẹ́ local government, because majority ọmọ ojúṣe local government gangan, wọn ò mójúṣe tá a gbélé àwọn executive gbẹ̀ lọ́wọ́, wọn ò mójúṣe chairman, wọn ò mọ ti secretary. Ojúṣe àwọn executive kọ́ lọ́kàn wá, ojúṣe local government gangan, because lójú ọ̀pọ̀lọpọ̀ wa, owó tó bá ti dé local government, kájọ lọ pín ni. Bùkátà ara wa là ń gbé lọ síjọba ìbílẹ̀. Àjẹ́ kí chairman local government yóò nísinmi, kí àtẹ̀kà tí wọ́n yàn wá àjẹ́ ọgbádùn. Ọmọ mi fẹ́ ṣe freedom, ẹ mo bímọ, ẹ sá mọ̀ pé mo help yín gbà tẹ́ fẹ́ dìbò, ẹ sá mọ̀ pé àjọ dìbò yẹn ni o, ẹ sá mọ̀ pé wọ́n dàbò rú ní kinní kan, ọpẹ́lọpẹ́ mi ní ọ̀jẹ̀ kan gbàgbó tí ìbò lọ o. Mo wá ní problem báyìí, ẹ wá bá mi solve ẹ̀. Individually la fẹ́ gbẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba, kò ń ṣe collectively. Ìdí nìyẹn tí kinní ọ̀hún ò fi kárí. Àbẹ̀rẹ̀ ntọ́jẹmọ́ gbogbo wa, ntọ́jẹmọ́ mi, tọ́jẹmọ́ nìkan ló ń bá lọ sí local government, ló ń bá lọ sọ́dọ̀ àwọn olóṣèlú. Now, lára iṣẹ́ local government, òun náà ni láti recommend àwọn nǹkan tó bá wúlò fún àwọn èèyàn ìjọba ìbílẹ̀ tí wọ́n represent, àwọn nǹkan tí ìjọba ìbílẹ̀ wọn bá nílò, nǹkan tó fàkùdé bá wọn, ntí agbára ìjọba ìbílẹ̀ ò lè gbé, àwọn ni wọ́n wá sọ fún ìjọba ìpínlẹ̀ níbi tán bá ti láǹfààní síjọba ìpínlẹ̀. Àwọn ni wọ́n sọ fún ìjọba àpapọ̀ níbi tán bá ti láǹfààní síjọba àpapọ̀.
Because ọ̀pọ̀ iṣẹ́ wọn lè rán ìjọba ìpínlẹ̀ síjọba àpapọ̀ tíjọba ìpínlẹ̀ ò ní jíṣẹ́. So gbogbo àwọn ẹlẹ́kajẹ̀ka ìjọba yìí ni wọ́n ní iṣẹ́ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé ìkan ògbó kan, àwọn àwa là ń dà á papọ̀ mọ́ra wọn. Lára iṣẹ́ wọn òun náà ni kí wọ́n bójútó àwọn abattoirs káàkiri, that is ibi tán ti ń pẹran lójúmọ́ níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Kò síjọba ìbílẹ̀ tí ò níbi tí wọ́n ti ń pa màálù ń bẹ̀ lójoojúmọ́. Látàrí eléyìí, ìjọba máa generate, local government máa generate owó níbi tán ti ń pẹran yẹn, because ibi tán ti ń pẹran tá à ń pè l'abattoir, oríṣiríṣi àwọn èèyàn ti ń tẹran lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n ìníyọ̀ wà rẹran ń bẹ̀, kálukú wọn ló máa jáwèé. Bákan náà ó ní kíkọ́ àti bíbójútó ibojì òkú tá a mọ̀ sí cemeteries. Ìdí ni wípé gbogbo nǹkan ló gbọ́dọ̀ létò. Ìjọba ìbílẹ̀ ló máa ń pèsè ibi tí wọ́n ó sìnkú sí. Àwọn ló máa tó ìwọ̀n bàtà síwọ̀n bàtà báyìí ilẹ̀ gbọ́dọ̀ ti gbẹ́ bojì òkú. Bí bẹ́ẹ̀ kọ́, anybody ọkàn débẹ̀ yóò gbẹ́ bó ṣe wù ú, kò ní sàǹfààní àti gbẹ́mí ìmọ̀ síbẹ̀ débi pé ó máa wà congested, kò ní sáàyè fún ẹlòmíì láti sin ti. And again, wọ́n máa monitor ẹ̀ láti sọ wípé ok, àwa là ń bójútó burial ground. And again, ẹ̀ ń bá fẹ́ sìnkú yẹ kó ó máa ní iye owó tó fẹ́ san fún ìjọba ìbílẹ̀. Lára àwọn ibi tí owó ti ń wọlé sápò ìjọba ìbílẹ̀ lélẹ́yìí. Ṣùgbọ́n torí pé ìjọba ìbílẹ̀ ò ní nǹkan tó fẹ́ ṣe fáráàlú, ẹ̀tọ́ wọn ò mọ bí wọ́n ṣe fẹ́ gba owó lọ́wọ́ aráàlú. Now, lára àwọn nǹkan tí ó jẹ́ iṣẹ́ ìjọba ìbílẹ̀, ó ní ìkan wà ń bẹ̀ tó jẹ́ pé ó common, that is wọ́n máa ń ṣe registry wedding ní local government, lélẹ̀ tó túmọ̀ sí wípé local government ni wọ́n ti máa ń issue birthday certificate tẹ́ bá ti lọ sí registry. Bákan náà, local government ni wọ́n ti ń issue birth certificate, ibẹ̀ ni wọ́n ti ń issue death certificate. Do you know, bẹ́ẹ̀ yẹn bá kú, wọ́n máa ń gba certificate tẹ́ bá fẹ́ lọ sí cemetery. Bọ́ ọ bá bímọ, dandan ni kó ní birth certificate tó jẹ́ ti local government. Àwọn kan lọ hospital bí tán bí wọn sí, wọ́n máa ń fún wọn láyé àtijọ́. Mi mọ̀ bóyá bẹ́ẹ̀ náà ṣe ń ṣe nísìn. Even àwa tán bí ṣọ́ọ̀ṣì gan, wọ́n á máa fáwọn òbí wa, wọ́n á máa fáwọn òbí wa ń gbà náà. Now, lára ojúṣe ìjọba ìbílẹ̀ òun là ń sọ. And again, lára ṣe local government òun náà ni issue of licenses, that is irú àwọn license tá a lọ ń gbà ní state government yẹn, local government ló yẹ ká ti máa gbà á, because number plate number tó fẹ́ gbà, local government yẹn ló ní. But nísìnyí, state láti lọ gbà á, because state ti gba ojúṣe local government ṣe. And again, gbogbo àwọn tí wọ́n ń ṣọdẹ, tí wọ́n ń ṣe vigilante, tí wọ́n ní ìbọn, gbogbo wọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti gba license local government. Iṣẹ́ local government ni. Lára àwọn tó nǹkan tó tún jẹ́ ojúṣe local government òun náà ni bóyá àdúgbò, bóyá street, gbogbo ilé ni mo ní nọ́mbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, débi pé tó bá ń lọ sádùúgbò kan, àwọn ọlọ́kadà ó ti béèrè lọ́wọ́ ẹ̀ pé nọ́mbà kínni. Ó lè máa lọ sẹ́kọ̀ọ́ nísìnyí kílé tó ń lọ́wọ́ mọ̀ ní nọ́mbà ó sọnù. So with that, local government ló máa ń issue street fún yàn. Okay, this is Awikonko Street, this is Àkàndá Ọ̀rọ̀ Street. Bó o bá fẹ́ wọlé sí street kan, o fẹ́ béèrè àdírẹ́sì, dákọ̀ street tó ń lọ, yóò rọrùn fún ọ. Ojúṣe local government ni. Wọn kì í fún yàn ní street lọ́fẹ̀ẹ́. Ó ní nǹkan tí wàá ṣe, ó ní iye tó san níjọba ìbílẹ̀. Ara ọ̀nà tí local government fi ń generate owó sápò ìjọba ni. Ọ̀rẹ́ mi ní lágbájá ò sí ń bẹ̀, ò lè fẹ́ gba street kọ́ ọ mọ́ sojúṣe tó yẹ kó o ṣe. Now, lára ojúṣe ìjọba ìbílẹ̀ òun náà ní gbígba owó orí. Mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹni tí ò ṣe fúnni jẹ, ẹni tí ò sẹ́wọ̀n bí òkú ìyá ẹni, èèyàn ò lè ya wèrè bí òkú bàbá ẹ̀. Ìjọba ìbílẹ̀ tí ò rí nǹkan kan ṣe fáráàlú, ara wọn máa lọ́tìkọ̀ láti béèrè owó orí lọ́wọ́ ẹnìkankan. Meanwhile, ẹ̀tọ́ wọn ni. Tó bá ní ṣọ́ọ̀bù, ó níye tó yẹ kó o máa san lọ́dún.
Ẹ̀tọ́ wọn ni. Bọ́ bá ní kiosk tó ní container, ó níye tó yẹ kó o máa san lọ́dún. Lára àwọn owó wọ̀nyí ni wọ́n ń generate sápò ìjọba. Olú hospital, ó níye tó yẹ kó o máa san lọ́dún. Oníléeṣẹ́ àdáni, òun ṣe pure water ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó níye tó yẹ kó o máa san lọ́dún. Gẹ́gẹ́ bí landlord, ó níye tó yẹ kó o máa san lọ́dún. Òun lo tẹlifíṣàn, òun lo rédíò, ó níye tó yẹ kó o máa san lọ́dún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn owó wọ̀nyí ni wọ́n ń generate sí àpò local government. Gbogbo àwọn owó wọ̀nyí ni wọ́n pè ní internal generated revenue. Yẹn la máa wá papọ̀ mọ́ allocation tó wáyé láti tó wá láti central tó jẹ́ ti local government. But so far tí ò sí autonomy fúnjọba ìbílẹ̀, apá kan wọn, wọ́n wà handicap láti ṣe anything. Now, lára ojúṣe local government ó ní láti award bursaries àti scholarship, because tí fẹ́. Gẹ́gẹ́ bí mo ń sọ, ìjọba ìbílẹ̀ ní máa ń bójútó ilé kíkọ́. Àwọn náà ló ní town planning. Kádùúgbò tó wà, kí wọ́n tó develop site, ọwọ́ local government ló ti gbọ́dọ̀ wá, because àwọn ló máa mọ̀ wípé ok, ibi báyìí ó yẹ kí major road ó wà ń bẹ̀, ibi báyìí lọ́jọ́ iwájú ilé epo lè dúró bẹ̀, ibi báyìí lọ́jọ́ iwájú ó lè ní supermarket, space báyìí ló yẹ kí ilé ó fi jìnnà síra wọn báyìí, ibi báyìí ló yẹ kí gutter ó dúró sí lọ́la. Iṣẹ́ ìjọba ìbílẹ̀ ni lélẹ̀, tó túmọ̀ sí wípé wọn ò function ojúṣe yẹn dáadáa látàrí àìsí autonomy fún wọn. Now, lára iṣẹ́ local government òun náà ní pípèsè ètò ìlera alábọ́ọ́dé tá a mọ̀ sí primary health care. Now, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́kadà kan ni wọ́n kọlura wọn, so eléyìí tó wá farapa ń bẹ̀, mo wá ní káràn lọ́wọ́ lọ sí health center tó wà nítòsí. Ìgbà tá a débẹ̀, ohun tí wọ́n sọ ni pé kò tiẹ̀ sí nǹkan kan táwọn fẹ́ fi tọ́jú ẹ̀. Tèmi wá ni pé bó ṣe iodine, bó ṣe òwú àti plaster láti ẹ̀ tí kọ́kọ́ bá láti kọ́kọ́ fún ní first aid. Primary health center ò ní, primary health care ò ní. Ojúṣe ìjọba ìbílẹ̀ ni, because primary health care la pé ìjọba ìbílẹ̀ ló wúlò fún. Now, tá a bá wò dáadáa, gbogbo àwọn primary health centers yìí, àwọn èèyàn, àwọn òṣìṣẹ́ ń bẹ́ẹ̀ o tí wọ́n ń lọ síbi iṣẹ́ lójoojúmọ́, tí wọ́n dẹ̀ ń close láago 5 rọ̀lẹ́. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Lára ibi tó ti yẹ kémi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ àwọn tí ń ṣèjọba lórí wa nù, ṣùgbọ́n tá a panu mọ́, tá a dákẹ́ fẹ́ bí ẹni pé kọ̀ọ̀kan wá, ká mọ̀mọ́ wá pariwo tí ò ní di lọ́la. Now, láyé àtijọ́, ìjọba ìbílẹ̀ a máa pèsè library káàkiri ìjọba ìbílẹ̀. Àwọn kan máa ń ṣe ward by ward, débi pé tẹ bá ti lé ìwé dé, tẹ fẹ́ kàwé, ẹ lè lọ kà ní wọ́ọ̀dù yín, ní library wọ́ọ̀dù yín. Àwọn tí ò lágbára láti ṣe ward by ward, wọ́n máa ń ṣe ẹyọ kan síbi tí ìjọba ìbílẹ̀ gangan wà, that is local government headquarters. Kì í sẹ́nu local government gangan o, láàrin ìlú náà máa ń wá àyè sí, wọ́n á kọ́ library sí, everybody máa free láti lọ kàwé ńbẹ̀ at any convenient time. Gbogbo ẹ̀ ni wọ́n ti tì pa. And again, tẹ́ bá wo dáadáa láyé àtijọ́, especially láwọn ìlú tiwa tá a mọ̀ pé nílùú òkè, because anybody tó bá ti wá látọ̀ṣun, tó wá látọ̀yọ́ ní Èkó, aráàlú òkè ni ọ́. Wọ́n á lédè ìlú òkè là ń sọ lọ́dọ̀ wa. Láyé ìgbà yẹn, kò sẹ́ni tí ń gbẹ́ borehole. Ayé ìsìn ní kálukú ń gbẹ́ borehole sínú ilé. Láyé ìgbà yẹn, omi ẹ̀rọ là á máa ń ní. Mo rántí dáadáa, lẹ́yìn ìgbà tá a gba, tá a sọ pé padà sí democracy ní 1999, ìjọba kan dé, Ó ṣe more than 800 tap water káàkiri local government wa. Ti local government wa ni mo ń sọ nípa ẹ̀, mi sọ tì mí. More than 800, no, more than 900 tap waters, débi pé junction kan wàá rí ń bẹ̀, òpónà 10 wàá rí míì, òpónà 10 wàá rí míì káàkiri ìjọba ìbílẹ̀ wa. Bọ́n bá ti mú mi dé, ee, wọ́n ti mú mi dé o, kálukú sáré máa kó bọ́kẹ̀tì ẹ̀ jáde, ẹ̀ kó báàfù jáde, ẹ̀ pọn mi tẹ́rùn. Àwọn omi tẹ́ ẹ bá pọn o, ẹ wá lè tọ́jú ẹ̀ wípé omi mímu lélẹ́yìí o, ẹ má fọwọ́ kan o, omi kànga la máa fi fọṣọ o, omi kànga la máa fi wẹ̀ o. Wọ́n lè mú dé lẹ́ẹ̀kan péré lójúmọ́, wọ́n lè mú dé ńjọ́ kẹta síra wọn, ṣùgbọ́n tó hàn tó dájú ni pé a máa ń romi ẹ̀rọ lò dáadáa nígbà yẹn. Ọ̀pọ̀ ọ̀gbà gan wà tó jẹ́ pé lásìkò ẹ̀rùn á ti to ike àti bọ́kẹ̀tì wá sídìí omi ẹ̀rọ. Bí bá ti ń dé, ìwọ tó bá ní bọ́kẹ̀tì mẹ́rin, ó ti kó inú ara wọn, ẹlòmíì ó ti gbé tiẹ̀ sẹ́yìn ẹ̀, ẹlòmíì ó ti gbé tiẹ̀ sẹ́yìn ẹ̀. Láyé ìgbà yẹn, a létò fúnra lára wa ládùúgbò wa. So ìjọba míì wá dé, mi ò fẹ́ dárúkọ, wọ́n wá gé omi ẹ̀rọ yẹn lórí, wọ́n gé gbogbo ẹ̀ pátápátá, wọ́n wá pa ẹnu kíní yẹn pọ́ báyìí. Látìgbà náà láàrú omi ẹ̀rọ lò mọ́ ní local government wa. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n ń ṣèjọba lórí wa mọ̀ nǹkan tá a fẹ́, wọ́n mọ̀ tí ń jẹ wá níyà, ṣùgbọ́n wọn ò ní ever ṣe torí pé wọn ò fẹ́ jẹ́ kí àwa ó ní ìgbáyé gbádùn. Ẹ má gbàgbé òwe tí mo máa ń pa: bí ẹni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde, èèyàn tó gbọ́wọ́lé lé lórí ò ní gbìyànjú àti pẹ̀sẹ̀ dà. My brothers and sisters, mọ́kàn kó ń bi pé Yorùbá Nation kan for now, mọ́kàn kó ń bi Biafra, ìfàsìkòṣòfò ni. Eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí ni ó jẹ́ àjọba wọn lọ́wọ́ sí, ká tọ́ wọn sọ́nà níbi tó bá ti yẹ ká tọ́ wọn sọ́nà, ká gbéná wojú wọn bí ó bá ti yẹ ká gbéná wojú wọn, ká bá wọn sòótọ́ ọ̀rọ̀ níbi tó bá ti yẹ ká bá wọn sòótọ́ ọ̀rọ̀, ká béèrè fún ẹ̀tọ́ wa níbi tó bá ti yẹ ká béèrè fún ẹ̀tọ́ wa. Bọ́ ọ bá ń dáadáa wọn tó wá ń fọkàn sí pé ẹ ìjọba kan ló máa ṣe, ẹnìkan ló máa ṣe, òun tanra rẹ ni o. Now, lára ojúṣe ìjọba ìbílẹ̀ òun náà ni sísàtúnṣe àti bíbójútó àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ tìjọba. Bóyá páànù kan ńlọ́yọ, bóyá búlọ̀kù kan ló ti fẹ́ wó, bóyá igi kan lọ́sẹ̀, bóyá ibì kan ló ń jò, ojúṣe ìjọba ìbílẹ̀ ni. Because tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí local government ní autonomy, wọ́n máa ń ní owó nínú àsùnwọ̀n tiwọn náà tí wọ́n fi ń ṣàwọn nǹkan yẹn. Now, lára ojúṣe local government àníbi tí wọ́n fi ń tán ti ń generate owó wọlé sápò ìjọba ìbílẹ̀ òun ni wípé gbogbo outdoor advertisement, kí là ń pè bẹ́ẹ̀? Ìpolongo ọjà tó jẹ́ tìta, bóyá ṣe banner láti júwe business tá à ń ṣe, bóyá ṣe billboard láti ṣàpèjúwe ọjà tá à ń tà, bóyá ṣe signpost láti ṣàpèjúwe ojú ọ̀nà wa, iléèwé wa, ilé ìjọsìn wa, nǹkan nǹkan lọ́dọọdún, ó níye tí ìjọba ìbílẹ̀ ń gbà lórí ẹ̀. Àwọn bíbá ẹni ìjọba ìbílẹ̀ ti máa ń rówó pa sí àpò ìjọba, ṣùgbọ́n gba tí wọn ò ní autonomy, wọn ò láǹfààní láti ṣe gbogbo eléyìí mọ́. Gbogbo ìjọba ìbílẹ̀ ni ìbá máa lówó lọ́wọ́ fúnra lára ẹ̀, gbogbo ìjọba ìbílẹ̀ ni ìbá máa rí ọwọ́ ìdàgbàsókè lóòrèkóòrè. Now, lára ibi tí àwọn ìjọba ìbílẹ̀ ti máa ń rówó pa sápò, òun náà ni àwọn tí wọ́n ń sin nǹkan ọ̀sìn. Òun sin ẹran, òun sin màlúù, òun sin adìẹ, wọ́n dẹ̀ ń rìn káàkiri, wọ́n ń jẹ káàkiri. Ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ gba owó lọ́wọ́ ẹni tí ń sìn ín. Bọ́yẹ ẹ kọ́lé fún wọn o, ṣùgbọ́n ẹ sáà ń sin ẹran, ẹ̀dẹ̀ ń sin ẹlẹ́dẹ̀, ẹ̀dẹ̀ ń sin màlúù láyìíká yẹn, ẹ̀tọ́ yín sanwó fún ìjọba ìbílẹ̀. Kennedy òórùn ọmọ ṣe tàwọn àti bá ń bẹ ládùúgbò yẹn, ìwúrí ọ̀jẹ̀ nǹkan oní nǹkan, adìẹ oṣù lé nǹkan oní nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúṣe ìjọba ìbílẹ̀ ni. Bákan náà, lára ojúṣe ìjọba ìbílẹ̀ òun náà ni gbígba owó lọ́wọ́ àwọn tí wọ́n ní ilé ìtajà oúnjẹ àti ilé ìtajà míì káàkiri, àwọn tí wọ́n ṣe búrẹ́dì, àwọn tí wọ́n ń ta ọtí, àwọn tí wọ́n ń bá ní fọṣọ, bá ní lọ́ṣọ, gbogbo wọn ló lẹ́tọ̀ọ́ láti máa ṣe fún ìjọba ìbílẹ̀ lóòrèkóòrè. Bákan náà ó ní Bí wọ́n ṣe máa now. Bákan náà, ó ní ìmú ìgbòòrò bá ètò ọ̀gbìn. Ara ojúṣe ìjọba ìbílẹ̀ ni. Ara ibi tíjọba ìbílẹ̀ ti máa ń dàgbàsókè nìyẹn, because tẹ́lẹ̀tẹ́lẹ̀, local government máa ń ní oko fúnra wọn. Ìdí nìyẹn tí tractors ti fi máa ń wà níjọba ìbílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn different tractors tí wọ́n fi ń dáko. Ṣùgbọ́n nísìn, gbogbo ẹ̀ ló ti parẹ́, gbogbo àwọn tractors yìí ló ti bàjẹ́ sáwọn ìjọba ìbílẹ̀ yìí. Àwọn kọ̀ọ̀kan tiẹ̀ ti wà tí wọ́n ti ta dànù, torí pé ìjọba ìpínlẹ̀ ti gba ojúṣe wọn ṣe. Now, kí wá ní àwọn ìṣòro àti ohun tó ń dojúkọ ìjọba ìbílẹ̀ káàkiri? Ẹ fún mi ṣẹ́jú kan.
Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sọ ohun tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùgbọ́ ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà, ìgbédìde yín, òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín. Bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí, ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé yín dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan ẹ pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù. Mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nẹ̀sẹ̀ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yín tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa lòun ó yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa lòun fẹ́ yanjú ẹ̀. Olúwa lòun fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa lòun fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ dẹ̀ pẹ̀lú direct náà màdánù. Àlàáfíà fún yín, àmín.
Ọ̀rọ̀ ló ti gbọ́n lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìrìnjú Olódùmarè, àgbà wòlíì Prophet Ruben Àìkọrẹ. Màmá sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn, ó nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Gbàkígbà tó bá ní nǹkan tó rú ọ lójú lórí iṣẹ́ rẹ, lórí okòòwò rẹ, lórí ìrìn àjò rẹ, lórí ìgbésí ayé rẹ, lórí ìgbéyàwó rẹ, àwọn kan ń bẹ tí wọ́n lè tàn mọ́lẹ̀ sí tó ṣókùnkùn nínú ayé ẹ. Irú wọn ni Prophet Ruben Àìkọrẹ. Ó láǹfààní àti pé wòlíì sórí nọ́mbà yìí: +234 708 474 2061, +234 708 474 2061. Pé wọ́n lónìí, wọ́n máa ń bá yàn, wọ́n máa ń sọ̀nà fún yàn lórí ẹ̀rọ fóònù tí ẹ̀ dọ́lọ̀ ń wò. Pé wọ́n, wọ́n sọ̀nà fún ọ.
Ogun tí ń dínà ayé rẹ, n tó ṣókùnkùn nínú ayé rẹ, kedere ni yóò hàn sí gbangba pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Lára ojúṣe ìjọba ìbílẹ̀ láyé ìgbà yẹn, ńgbà tí wọ́n sì ń function dáadáa, òun náà ni ètò kólẹ̀kódọ̀tí. Yàtọ̀ sí environmental sanitation tí wọ́n máa ń ṣe ní Thursday Thursday tàbí eléyìí tó máa ń parí Saturday tó parí oṣù, níbi tá a ti máa ń tanra wa, tó jẹ́ pé gbà yẹn láìsí máa kádàá bóde, máa sanko àyíká ilé, máa gbálẹ̀ àyíká ilé. Environmental tọjọ́ Thursday tí wọ́n ń ṣe láwọn ìpínlẹ̀ kan kò ń sábà ṣe fún ìmọ́tótó. Ntọ́ wà fún ni pé kí wọ́n sátìlẹ̀kùn ṣọ́ọ̀bù títí dago 10. Nonsense ni, because kò sẹ́ni tó fẹ́ dé ṣọ́ọ̀bù ẹ̀ tí ò ní gbálẹ̀ àyíká ṣọ́ọ̀bù fúnra lára ẹ̀. Wọ́n sá mandate ẹ̀ wípé kí wọ́n tilẹ̀kùn ọrọ̀ ajé wọn dago 10. So gbogbo àwọn nǹkan yìí, a gbọ́dọ̀ ro kí làwọn nǹkan tó mú èso wá. So láyé ìgbà yẹn, ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan máa ń ní mọ́tò kólẹ̀kódọ̀tí. Ó máa ń láwọn ibi tẹ́ máa gbogbo lẹ̀tẹ́ gbájọ. Yà lára ojúṣe ìjọba ìbílẹ̀, gẹ́gẹ́ mo ń sọ, mo ń ṣàlàyé nípa ètò kólẹ̀kódọ̀tí pé láyé àtijọ́, ńgbà tíjọba ìbílẹ̀ ń function dáadáa, ìmọ́tótó àyíká ó ṣe pàtàkì. Ìdí ni pé kò síjọba ìbílẹ̀ tí ò kí ń ní bóyá mọ́tò kólẹ̀kódọ̀tí kan tàbí méjì tàbí jù bẹ́ẹ̀ lọ, débi pé ó ti níbi tí ẹ máa máa gbé ilẹ̀ tẹ́ ẹ bá lò sí. Bọ́n bá ti dé, tí wọ́n ní láti gbé, tiyín ní láti sanwó níparí oṣù fáwọn tó ń kó. With that, àyíká wa mọ́ tónítóní, kò sí dọ̀tí. Yàtọ̀ sí ìsìn tó jẹ́ pé nínú ìdọ̀tí là ń sùn là ń jí, because iwájú tẹlòmíì, tójò bá ti rọ̀, òjò kékeré, gbogbo lẹ̀ tán lò nínú ilé, wọ́n dà sínú àgbàrá ní wì. Wọ́n ti gbàgbé pé iwájú tẹ nìkan ló ń lọ dúró sí. So lára ojúṣe ìjọba ìbílẹ̀ ni. Ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ ò jẹ́ kí wọ́n function mọ́, wọn ò jẹ́ ká rí ìwúlò ìjọba ìbílẹ̀ mọ́. Àìsí ìwúlò ìjọba ìbílẹ̀, ilé, àdúgbò, ìlú wa ò lè ní ìdàgbàsókè tó yẹ lásìkò tó yẹ. Ǹdí ni pé ìjọba yìí nìkan ló súnmọ́ aráàlú jù, àwọn ni ẹ lè tètè kàn sí. Kí wá làwọn ìṣòro tí ìjọba ìbílẹ̀ ń kojú? Kí ni ìṣòro wọn? Well, lára ìṣòro tí wọ́n ń kojú, gẹ́gẹ́ mo ṣe mẹ́nu bà briefly lẹ́ẹ̀kan, òun náà ni ìkówójẹ, ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù tí àwọn ìjọba ìpínlẹ̀ fi kàn wọ́n kó tó di pé wọ́n gba autonomy kó lọ wọn, tí mo wá sọ lẹ́ẹ̀kan wípé kò dìgbà tán bá gbà lọ wọn kí wọ́n tó tọ́ wọn sọ́nà tàbí kí wọ́n tó jẹ́ kán mojúṣe wọn. Bó bá ti nílànà àtẹ̀lé, bó bá ti lófin, ẹ bá sọ owó ìlú mọ̀kùmọ̀kù, EFCC ń bẹ́ńlẹ̀, ICPC ń bẹ́ńlẹ̀, tẹ̀lé fi gbé kó fojú winá òfin, ntọ́ bá kó jẹ kókó kalẹ̀. Èmi náà rántí dáadáa pé láyé ìgbà yẹn, owó tó bá ti ń déjọba ìbílẹ̀, àwọn chairman nígbàgbọ́ wípé ẹ̀tọ́ àwọn ni. So àti chairman àti secretary, tó bá jẹ́bi tí vice chairman náà ti serve, because bí ó bá serve, wọn á máa gbá wọn dàsẹ́gbẹ́ kan. Ohun tí mo rí dáadáa láyé ìgbà yẹn ni. So chairman àti secretary, wọn ó ti sọ àkíyèsí, because chairman nìkan ò lè dówó gbà ní local government, ò lè dó, chairman nìkan ò lè dówó local government gbà ní báǹkì. Ó gbọ́dọ̀ ní ìfọwọ́sí secretary àti treasurer nínú ìyún àkápò. So àwọn ni wọ́n sábà máa ń jẹ́ tọ̀yìntọ̀yì. At the end of the day, tó bá ti kú níjọba, chairman ọmọ yọmọ kọ́lé kiri bí ẹyẹ, ra mọ́tò kiri bí ẹyẹ, àpò tiẹ̀ nìkan lówó máa ń wà, to the extent pé chairman local government láyé ìgbà yẹn, tó bá kú nílé ìjọba, ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, yóò sì máa buwó ná sí ni, bí ó bá lé ipò míì tó tún ga ju ìyẹn lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé eléyìí kù díẹ̀ káàtó. Owó tá a bá ti pè ní tìjọba ìpínlẹ̀, tìjọba ìbílẹ̀, wáyé tá a lè ná bó ṣe yẹ ká ná? Sofa tó jẹ́ pé anumọ inú lẹ̀, kò sẹ́ni tí ń bẹ lè jọba tí ó gba ẹ̀tọ́ tiẹ̀. Ẹ̀ ń gbà allowance sí yín, gratuity yín ń lọ, severance allowance yín ń lọ, kò só owó oṣù yín ń lọ, àjẹmọ́nú lọ́lọ́kan ọ̀jọ̀kan ń lọ. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jalè nílé ìjọba, olè kékeré ń bẹ, olè kànjá ń bẹ. That is, wọ́n fún ọ ní ₦100 million kó o fi ṣe nǹkan, ó wá yọ 2 million ń bẹ, ó yọ 5 million ń bẹ, kódà O tún wá yọ 10 million bẹ́ẹ̀. A lè sọ pé ok, nbí téèyàn bá ṣe sí ní ti jẹ, ṣùgbọ́n ó lè àwọn tí ń bẹ nílé ìjọba yìí, either governor or local government chairman, ò ní wípé ẹ fún wọn ní ₦100 million, wọ́n fẹ́ kí ₦850 million ó bọ́ sápò tiwọn. ₦150 million wà ní tó manage láti ṣe anything. Wọn ò wá mind o, so far tí àpò tí wọ́n bá ti kún lẹ́yìn ìgbà tí wọ́n bá kò nílé ìjọba, wọn ò rí ní tó burú nú ẹ̀. So lára àwọn factors tó affect local government ní corruption, tẹ́nìkan kan ọ̀dẹ̀ lè dá ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀ lẹ́kùn nípa yẹn, ṣùgbọ́n ọ̀nà àárín kọ́ ni láti gba autonomy kúrò lọ́wọ́ wọn. Kò síbi tí ṣe ò sí apani ìfẹ́ kí wọ́n mú dà kọjá ní ìpàkọ́ òun. State government náà níbi tí wọ́n ti ń jíwó, so olè kékeré ní ti local government, olè ló lè ń jẹ́ o. So a ní apanupọ̀ kábó lè wí ẹni bí tó ní nǹkan fi sí ọ̀dà. Lára problem tó ń fèsì local government, òun náà ni interference of from state government, because àwọn nǹkan tó yẹ kíjọba ìbílẹ̀ ó dá sí, àtojúbọ̀ láti ìpínlẹ̀ ń pọ̀ jù. Kì í sàtójúbọ̀ gan, ìjọba ìpínlẹ̀ ló ń gbójúṣe wọn ṣe. Nítorí yẹ kó local government chairman ló ṣe, state government ló ń ṣe. So àwọn local government chairman àbí caretakers, wọ́n wà handicap, wọn ò lágbára láti ṣe anything. Now, lára ń tó affect wọn náà ni lack of autonomy tó gbé wa wá gan, tá à ń ṣèjíròrò lórí ẹ̀ gan, tá à ń ṣàlàyé lórí ẹ̀, tá à ń ṣe ìtúfin ìdí kòkò lórí ẹ̀. Local government autonomy, wọn ò ní òmìnira láti náwó, láti gùn lé iṣẹ́ àkànṣe tó lè ṣèlú láǹfààní until tíjọba ìpínlẹ̀ bá gbà wípé kí wọ́n dá autonomy local government padà. Ohun tó yẹ kémi àtẹ̀yìn ó ṣe òní pé gómìnà tí ó bá fọwọ́ sí local government autonomy, kò yẹ ká dìbò fún fún second term. Òǹdíje dupò gómìnà tí ó bá fọwọ́ sí autonomy, kò yẹ ká fún ní ìbò wa. Àwọn ibi tá a ti lè jà fúnra wa nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nìkan tàbí ọ̀rọ̀ Biafra nìkan. Ẹjẹ́ àgbẹ̀ tí Yorùbá Nation sẹ́gbẹ́ kan for now, ẹgbẹ́ ọ̀rọ̀ Biafra ti sẹ́gbẹ́ kan for now, ẹjẹ́ á sọ̀rọ̀ nípa reality ní ti ń bẹ ńlẹ̀. So lára factors tó affect local government tí ò jẹ́ kí wọ́n function, òun náà ni lack of funds. Èyí ò ní pé kò sí owó ní àsùnwọ̀n wọn. Owó tó yẹ kó wọlé sásùnwọ̀n wọn, ìjọba ìpínlẹ̀ ní ń gbà á. Ìjọba ìpínlẹ̀ kì í fún wọn lówó láti ṣe anything. Whatever tán bá fẹ́ ṣe, state government ló máa ń ṣe é. With this, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ ò ní function. Ìlú àtàgbègbè tó yí wọn ká tó wà ní abẹ́ ìjọba wọn kò ní dìde sókè, kò ní dàgbà sókè láéláé. Now, lára àwọn nǹkan tí wọ́n affect local government tí ò jẹ́ kí local government ó function dáadáa, òun náà ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn tí wọ́n ń gbà síṣẹ́, wọn ò kí ń sábà ṣe expert. You can't blame them. Why? Òun ni pé gbogbo àwọn sí àkànṣe pẹ́pẹ̀pẹ́ tán fẹ́ ṣe, a fẹ́ lẹ títì, a fẹ́ da títì, a fẹ́ ṣe gutter, a fẹ́ ṣe lé, a fẹ́ ṣe borehole, a fẹ́ ṣe tọ̀hún, a fẹ́ ṣe street light, wọ́n fẹ́ gbé fún ọmọ ìjọba ìbílẹ̀ wọn. Wọn fẹ́ kó jáde síta. Fine, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n àìgbésẹ́ fún àwọn expert ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àjàǹbàkù, because àwọn tí wọ́n gbé fún wọn á ṣe bí agbára wọn ṣe mọ́ ni. And again, lọ́pọ̀lọpọ̀ local government, ipa tí kálukú kó nú òṣèlú ńgbà tí a fẹ́ dìbò president, tá a fẹ́ dìbò governor, òun ni wọ́n fi ń fẹ́fọ̀ wọn láti fún wọn ní position. Ńgbà ẹ̀ ń bá ṣe ń di pẹpẹ yẹ kó jẹ́ ń di pẹpẹ. Èmi tó ṣẹ́gun sí tó ní jẹ ọbẹ̀ rẹ̀, ó ti gbà wá nígbà òjò, dandan ní káwa náà gbà ó nígbà ẹ̀rùn. Wọ́n fẹ́ compensate everybody. Ó wá jẹ́ expert o, ó perfect o, ọmọọṣẹ́ tó o tí wọ́n fi ọ́ sí o, ọ̀mọ́ o, wọ́n á fi ọ́ síbì kan. Ìdí ni ó wà lára problem tó ń affect ìjọba ìbílẹ̀ wa káàkiri. Now, lára àwọn nǹkan tí ń affect ìjọba ìbílẹ̀ táwọn èèyàn fọkàn sí, òun náà ni tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìdúnkokò mọ́ni, ìdúnkù ara ẹni láàrin àwọn ìlú tí ń bẹ níjọba ìbílẹ̀. Mo lè fi tìjọba ìbílẹ̀ mi ṣe àpèjúwe.
One, Rauf Arẹ́gbẹ́ṣọlá ti òun náà create àwọn local council development area. Àwọn wọ̀nyẹn náà gbọ́ wípé wọ́n ń dálẹ̀ ni, ẹ jẹ́ káwa náà bá wọn dálẹ̀. Ọ̀nà láti maintain ẹ̀ wọn mọ́, ọ̀nà láti jẹ́ kó ṣàǹfààní fáráàlú wọn mọ́. Ìjọba ìpínlẹ̀ wo gan, ìjọba ìbílẹ̀ wo gan ni ó yẹ ká pín méjì tàbí mẹ́ta, wọn mọ́. Wọ́n sáà pín gbogbo ẹ̀, pé gbogbo ìjọba ìbílẹ̀ ni wọ́n sọ àké sí tí wọ́n pín yẹlẹyẹlẹ. Bí wọ́n ṣe wá pín un, ó wá mú àkùdé bá ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ yẹn. Now, bí wọ́n ṣe wá sá yẹn, àwọn local council development area wọ́n sì rọ̀gbọ̀kú lé local government headquarters, because owó tán bá fún, ìwọ̀nba tán bá fún local government headquarters ni wọ́n máa pín sí local council development area. One, now, àwọn ìlú kan wá wà tí wọ́n máa ń so local government pọ̀, as in bóyá ìlú márùn-ún, bóyá ìlú mẹ́fà, bóyá ìlú mẹ́jọ láwọn ibìkan. Bí ó bá ti jọ sí àjọsọyépọ̀ láàrin àwọn ìlú wọ̀nyí, tí ò sí ìfẹ́ láàrin wọn, tí wọ́n ń bára wọn ta kàngbọ̀n wípé a gbọ́dọ̀ ṣe báyìí, a gbọ́dọ̀ ṣe báyìí, ọmọ ń ta ìfà wọn nù. Ìjọba ìbílẹ̀ yẹn ò kí ń dàgbàsókè, because ntọ́ bá yẹ kẹ́ ẹ fún ọ̀tún, nǹkan ẹyọkan lẹ ní, ìlú mẹ́jọ ló wà àbí ìlú márùn ló wà tí wọ́n tọ́ sí nǹkan ẹyọkan yẹn. Instead táwọn mẹ́rin tó kù fi máa sọ wípé ok, ẹ fáwọn ilé, so èmi ìtẹ́ bá ń mú bọ̀, á ti mọ̀ pé àwọn ti gbá tiwọn nìyẹn, àwa lọ́kàn. Wọn á nírọ̀ o, ẹ lè gbé lọ síbẹ̀ tẹ́ bá ti gbé wá bí. Àwọn tó náà ní ẹ lè gbé wá síbi tẹ́ bá ti gbé wá sọ́dọ̀ wa. With that, àwọn tó fẹ́ fún wọn ní nǹkan yẹn, wọ́n á wá òde padà ń gbé n táwọn ò fi fún wọn tí ó fi dájà álẹ̀, kó má jẹ́ pé ọ̀dọ̀ wọn ni ìjà ó ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò jẹ́ káwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí kó dàgbà sókè. Now, lára àwọn tó fà á tíjọba ìbílẹ̀ ò fi lọ wájú, tí ò fi dàgbà sókè, òun náà ni joint account níní pẹ̀lú ìjọba ìpínlẹ̀. Mo ti brief ẹ̀ lẹ́ẹ̀kan wípé àwọn ìjọba ìpínlẹ̀ yìí ni wọ́n náwó nú joint account. In fact, àwọn state government míì, wọ́n ti fi àwọn local government tí wà lábẹ́ wọn, wọ́n ti fi wọ́n yáwó débi pé bọ́n bá tiẹ̀ lówó gan, gbèsè ni wọ́n fi san. Now, lára àwọn factors tó affect local government, òun náà ni overpopulation ní council. Ibi tí wọ́n ti ní ìdí local government tó jẹ́ pé possibly wọ́n lè má ní ìdíje èèyàn 20 lọ, èèyàn bíi 50, 70, 100 ní bẹ́ńbẹ́. With that, gbogbo wọn dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ gba salary. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó mú àkùdé bá ìjọba ìbílẹ̀, kò jẹ́ kó function dáadáa, because a fẹ́ ṣe dáadáa sí everybody. Ẹni tí ó yẹ, tí ò níṣẹ́ tó fẹ́ ṣe ní local council gan, torí pọ́jọ́ mọ́ chairman, torí pọ́jà àbúrò secretary, torí pọ́ jẹ́ ọ̀rẹ́bìnrin vice chairman, asáfẹ́ bá wáṣẹ́ ń bẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Buhari kọ́ ló fà á fún wa, àwa fúnra lára wa la ní àwọn ìṣòro yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹnìkankan kọ́ ló kó bá wa, àwa fúnra lára wa ni, because àmẹ̀tọ́ wa. Lára factors tó jẹ́ kí ìjọba ìbílẹ̀ ọmọ dàgbàsókè, òun náà ni pé allocation tí wọ́n ń fún wọn, lọ́kàn tiẹ̀ lọ́kàn tẹ̀yìn, national cake ni. Wọ́n ti fún allocation, ẹ jẹ́ kí mi náà yà á gba tèmi ń bẹ̀ o, ẹ jẹ́ àyà pín o. Ntẹ́ ń bá káàkiri nìyẹn. Bùkátà ara yín lẹ́ ń gbé lọ local government, lẹ́ lọ ń gbé ká chairman mọ́lé. Bó ṣe fẹ́ award contract fún yín, bóyá kẹ́ ṣe street light, tẹ́ gbowó 100, tẹ́ máa ṣe 30 ń bẹ̀. Bó ṣe fẹ́ award ojú kòtò ìdómìnù tá a mọ̀ sí gutter port, kí lorúkọ ẹ̀, kí náà máa ń pè é, kòtò ìdómìnù sá. Now, bẹ́ẹ̀ ṣe fẹ́ gbà á, tẹ́ fẹ́ manage cement, tẹ́ fẹ́ manage block, ńlẹ̀ ń bá káàkiri, tẹ́ fẹ́ kó cement kan tà, ńlẹ̀ ń bá káàkiri. Gbogbo àwọn nǹkan wọ̀nyí fà á tí local government ò fi dàgbà sókè, because bọ́n bá ti fún wọn l'allocation, kálukú ti kó bùkátà dé. Gbogbo ìṣẹ́ tó wà ní local government ti ní lọ́kàn wípé àwọn gbọ́dọ̀ gba ẹ̀tọ́ nínú ẹ̀. Ìwọ wa lè fẹ́ fi ṣiṣẹ́ ìdàgbàsókè ìlú, anybody ò níyẹn lọ́kàn mọ́. Ìdí lára ìdí nìyí tíjọba ìbílẹ̀ wa ò fi dàgbàsókè. Now, lára ìdí pàtàkì òun náà ni bí àwọn gómìnà wa, bí wọ́n ṣe ń yan caretaker láyè ìsìn. Mo brief ẹ̀ lẹ́ẹ̀kan ń pé yíyan caretaker, ó máa ń jẹ́ kí Local government ọ̀rẹ́ yìí ni, because ẹni tán pè ní caretaker fìdí ẹni alábòjútó lásán ni wọ́n. Alábòjútó dẹ̀ ní ó ní ojú iṣẹ́ tí wọ́n lè fún un láti ṣe, ó ní iye owó tán lè fún un láti ṣe, láti fi ṣiṣẹ́. Kí ló fà á? Òun ni pé majority ìpínlẹ̀ wọn ò kí ń fẹ́ allow election fúnjọba ìbílẹ̀. Àkọ́kọ́, wọ́n ń rówó tí wọ́n máa ná. Ẹlẹ́ẹ̀kejì, tán bá gba election láàyè, ó ṣeé ṣe kọ́mọ ẹgbẹ́ wọn má wọlé padà, tàbí kó má wọlé sí àwọn council, tàbí kó má wọlé sí wọ́ọ̀dù káàkiri. Wọn ò fẹ́ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé state governor ló máa wá yan caretaker. Tán bá ti yan caretaker, another party ò ní opportunity. Ìjọba àwa ara wa ò tí ì sèso re, ìjọba àwa ara wa ò tí ì dúró bẹ́ẹ̀ yẹn. Ńgbà tá a bá ń fi ìmọ̀tara ẹni nìkan ṣe nǹkan. And again, ẹ má gbàgbé, bọ́n bá tiẹ̀ wá gba election láàyè, ọmọ ẹgbẹ́ òṣèlú wọn náà ní yó wọlé. Why? Because ńgbà tí federal government lè allow state government láti máa oversee local government election fúnra lára wọn, ó ti túmọ̀ sí wípé àwọn náà ni wọ́n ò ní ẹni tó jẹ́ state INEC chairman, débi pé ibi tí wọ́n bá fẹ́ kó wó sí, òun náà ni yóò padà wó sí. Ìjọba ìbílẹ̀ wo lè dàgbàsókè, ìlú wa ò lè lọ síwájú pẹ̀lú gbogbo àwọn nǹkan yìí. Lára àwọn nǹkan tó affect wa, òun náà ni àìsan àwọn owó orí àti owó mọ̀dámọ̀dá déédéé. Kí dẹ̀ ló fà yẹn? Òun náà ni wípé ìjọba tí bá ń bẹ ní ìjọba ìbílẹ̀, wọn ò kí ń fẹ́ béèrè owó orí lọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn, because ẹnu ti jẹ, ojú ti tì. Yorùbá máa ń sọ, máa ń pòwe kan pé ibi tó gbámọ̀làdé ní kó o jó dé. Now, àti mọ́ra wa rí àti béèrè nǹkan lọ́wọ́ ara wa yóò dogun dọdẹ. And again, ìgbà tẹ́ ẹ bá lè béèrè lọ́wọ́ ọmọ ẹgbẹ́ yín, ẹ lè béèrè lọ́wọ́ ẹni tó wà neutral tàbí ọmọ ẹgbẹ́ mi.